Àwọn tó tà wá sí oko ẹrú l'Ékòó, wọ́n ti kú. Àwọn tí wọ́n tà wá sí oko ẹrú, wọ́n ti kú. Ọjọ́ sí ṣe rántí, mo ní àwọn àgbàlagbà yẹn, àwọn lọ́ọ́ fi ọjọ́ ọ̀la wa lọ́ọ́ fi dúró. Ṣùgbọ́n tó bá yẹ pọ̀ fi dúró ni, ṣèbá má lè gbá padà. Ẹ̀ ń wo pé kí ló yẹ tó fi difficult pé pẹ̀lú gbogbo wàhálà wàhálà tí everybody ń ṣe, wọn ò jáwọ́, wọ́n yìí mú wa lóko ẹrú, tìtorí pé wọn ò fi wá yáwó, wọ́n tà wá ni, wọ́n tà wá completely. Àwọn tó wá tà wá yẹn, àwọn mẹ́rin ni, mẹ́ta nu wọn ti kú. Nǹkan tẹ̀ ṣe pé ó ń seem difficult nìyẹn, ṣùgbọ́n kò wá lè ìkànnì wọn yìí wà láyé. Tá bá wọ̀ díẹ̀, tá wọ̀ díẹ̀, á jẹ́wọ́. Nínú àwọn mẹ́rin tó tà wá yẹn, àwọn ọmọ wọn yìí wà láyé. Èyí tí ò ní ọmọ láyé nínú wọn, ó ní ọmọ ọmọ. Tá bá wọ̀ díẹ̀, àtàwọn tí wọ́n jọ, tí àwọn family tí wọ́n tún jọ tà wá, tá bá wọ́ọ̀dì wọn, wọn á jẹ́wọ́. Àwọn wo ló ta ìlú Èkó? Dẹ̀ ta ló ta fún? Ta ló rà? Bí kò ṣe tóbi tó yẹn, kọ́dẹ̀ ta. Kí ló fi tà wá? Quran òun ni wọ́n fi tà wá. Mo ní Quran òun ni wọ́n fi tà wá. Ẹ máa wò pé báwo lè possible kó fi Quran tà wá? Àwọn tẹ́ ẹ rí yẹn, they are very dangerous human being. Àdẹ àmà àwáì àwáì àgbà Èkó yẹn, àmà gbà padà. Èmi ò wá mọ̀ o bóyá ẹ̀yin ready láti gbà. Bá dẹ̀ ṣe máa gbà yẹn, ó máa le gan, because àwọn people yìí, wọn ò ní filẹ̀ lẹ́rọ̀. Ó máa le gan o. Àwọn tá à ń bá deal yìí, wọn ò ní filẹ̀ lẹ́rọ̀. Mafia ni wọ́n, Machiavellian dẹ̀ ni wọ́n. Àwọn tí wọ́n ta Èkó ní ọjọ́ náà lọ́hùn, àwọn mẹ́rin ni. Ìyá Abibat Mọ́gàjì one, bàbá K.O. Tinubu, ìyẹn Kafaru Olúwọlé Tinubu, ó di méjì. Justice Muri Okunola, ó di mẹ́ta, àti Lateef Fẹ́mi Òkúnnù, popular Fẹ́mi Òkúnnù, ìyẹn wà láyé, 87 years old ni ìyẹn bàbá Fẹ́mi Òkúnnù yẹn. Àwọn mẹ́ta nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó tà wá nìyẹn o. Ìyá Abibat Mọ́gàjì, bàbá late Kafaru Tinubu, ó di méjì. Ẹ̀kẹta wọn òun ni Justice Muri Okunola. Then the fourth one, ètò kù láyé náà àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, òun ni Fẹ́mi Òkúnnù, 87 years old ni, lọ́ọ̀yà lòun náà. Ìyá Abibat Mọ́gàjì ti kú, Kafaru náà Tinubu, Kafaru Tinubu, òun náà ti kú. Múrí Okunola náà, òun náà ti kú. Ó wá kù Fẹ́mi Òkúnnù nìkan. Tá bá wọ́ọ̀dì bàbá Fẹ́mi Òkúnnù, tá wọ́ọ̀dì Akíolú, tá dẹ̀ wọ́ọ̀dì bàbá Musiliu Smith, gbogbo wọn jẹ́wọ́ bí gbogbo wọn ṣe dì, bí wọ́n ṣe ta Èkó. Àwọn mẹ́rin tí wọ́n ta Èkó, ọ̀dọ̀ bàbá àdínì, bàbá àdínì Ìyàndá Fọláwíyọ́, bóyá bàbá àdínì ni, bóyá chief imam, bàbá Wahab Ìyàndá Fọláwíyọ́, ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti tà wá lọ́jọ́ náà lọ́hùn. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n dúró yẹn, a máa wọ́ọ̀dì bàbá Fẹ́mi Òkúnnù, á jẹ́wọ́. Gbàtọ́ déwájú bàbá yẹn tí wọ́n ń fa ọ̀rọ̀ pẹ̀lú Fúnṣọ́ Williams, pẹ̀lú bàbá Ganiu Daudu, tí wọ́n ń fa ọ̀rọ̀ Tinubu pé Tinubu ò kì í ṣọmọ Èkó, tí bàbá yẹn cook tó lọ́mọ òun ni. Ìgbà tó máa débẹ̀, wọ́n gbé Quran lé wọn lọ́wọ́, wọ́n ní kó búra. Ìyá Abibat Mọ́gàjì, ìyá Kafaru Tinubu, Justice Muri Okunola, Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ gbé Bible dání, lọ gbé Quran dání. Fẹ́mi Òkúnnù ò bá wọn gbé Quran dání, Fẹ́mi Òkúnnù ò bá wọn búra, ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n fi Quran yẹn, wọ́n fi búra pé ọmọ àwọn òun ni Ahmed Bọ́lá Tinubu. Àbá Ìyàndá wà Fọláwíyọ, ó wá pè Fúnṣọ́, ó ní sórí, ó ní wọ́n ti fi Quran búra, pé kí la tún fẹ́? Ìgbà tó ti fi Quran búra, ìyẹn bá ju ọwọ́ lẹ̀. Ṣe mọ̀ pọ́ pàpàpà yẹn náà ni, but ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n jọ lọ sí ibẹ̀ yẹn tó lọ fi Quran búra, tó dúró lẹ́yìn Bọ́lá Tinubu pé yes, ọmọ àwọn ni. Nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹ lọ wo, wọ́n ní téèyàn bá fi Quran àbí Bible búra, onítọ̀hún á rí èrè ẹ̀. A ní láti ṣépè fáwọn yẹn, ṣùgbọ́n tá bá mọ ibi tó kù wọ́n wà, a lè wú tá fi máa rí Èkó, tá fi máa rí gbà padà. Irú kú wo ló pa wọ́n? K.O. Tinubu, Kafaru Tinubu, program wọ́n ṣe kinní kan ní Èkó Hotel ńgbà kan, ó ní heart attack, ó yàgbẹ́ sára, wọ́n fi tìjú gbé jáde. Àrùn tó ní yẹn òun ló pa tó fi kú. Ìyẹn wọ́n ìyẹn lọ. Ìyá Abibat Mọ́gàjì, àwọn tó bá mọ̀ dáadáa, ó bẹ̀rẹ̀ sí sick, wọ́n de diaper fún, ó ń yàgbẹ́ sára, ó ń sick, ó ń dákú, ó ń jí. Gbà tó yá, òun náà kú. Ó di méjì. Justice Muri Okunola, ìyẹn lọ sí Hajj, ó lọ Mẹ́kà, kó padà dé mọ́. Ẹ má lérò pé gbogbo àwọn tó bá kú sí Hajj lọ kúkú rere o. Kò kú síbi táṣọ ẹ wà nìyẹn. Yorùbá dẹ̀ máa ń ní Ọlọ́run jẹ́ kéèyàn kú síbi tí aṣọ èèyàn wà. Kò ń ṣe pé téèyàn bá kú sí Saudi, kò mí pé Holy Land ló kú sí o. Ìyẹn di ẹlẹ́ẹ̀kẹta. Fẹ́mi Òkúnnù tí kò bá wọn fi Quran búra, òun yìí wà láyé, 87 years old. À láti wọ́ díẹ̀ kó jẹ́wọ́ transaction tó go down nílé bàbá Wahab Fọláwíyọ. Ṣẹ̀wárí ìyá Abibat Mọ́gàjì, ọmọ yẹn kan ṣoṣo tó bí nílé ayé ẹ̀, ojú ìyá Abibat Mọ́gàjì lọmọ yẹn kan yẹn ló ṣe fò mọ́lẹ̀ tó kú. Ojú ìyá yẹn, ojú ẹ̀ ráre kó tó kú, torí ọmọ yẹn kan ṣoṣo tó kù fún nígbà yẹn, ọmọ yẹn kú kí ìyá yẹn tó kú. Ọlọ́mọ ayẹ ká ṣòfò ọmọ, Ọlọ́mọ á dẹ̀ fi iná ọmọ má fi jó wa. Torí ẹ̀ ni wọ́n ṣe ní adopted mother Bọ́lá Tinubu ni. Ṣẹ̀wárí ọmọ tí ọmọ ọmọ ìyá Abibat Mọ́gàjì, ó wà l'assembly, ó wà ní House of Assembly, Mrs Kasumu ló ń jẹ́. Bọ́lá Tinubu ló fi síbẹ̀, ó jáde ní Kẹjà sí House of Assembly. Ọmọ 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 nǹkan ẹyọ kan tó kù ìyá Abibat Mọ́gàjì nìyẹn. À ń láti wọ́ọ̀dì òun náà kó wá sọ bí Tinubu ṣe tọmọ, bóyá tọmọ wọn. Ó ní school níbi ọ̀nà kí ló kọ ẹ, ọ̀nà toll gate, first toll gate, Ìbàdàn Expressway. Ọmọ woman yẹn ní school bẹ́ẹ̀, Mrs Kasumu ló ń jẹ́. That's the only person tó kù nínú ìran Abibat Mọ́gàjì nìyẹn. Ìyá tiẹ̀ náà ti kú. Ìyá ẹ̀ kú lójú ìyá Abibat Mọ́gàjì ni. Àwọ̀dí òun náà pé kó wá sọ bí ọ̀rọ̀ àwọn àti Tinubu bóyá jẹ́. So tá a bá mú àwọn tó kù yẹn, àwọn wọ́n yìí lọ́mọ láyé o. Ìdí tẹ́ ẹ rí tó fi jẹ́ pé a lè bọ́nú ẹ̀, ó look like pa a lè bọ̀, ṣùgbọ́n a máa bọ́. Àwa mọ̀, àmọ̀pọ̀ ní plan, àwa náà ní plan, but ẹ̀yin tẹ wà nínú ìgbèkùn, nínú bondage, mi ò tí mọ̀ bóyá ẹ ready, ṣùgbọ́n àwa ready, a ready. Àwọn tó ta Èkó, tó tà wá, wọ́n ti kú. Àdé láti gbára wa padà. Wọ́n ṣe wá kú yẹn, tá a bá gbára wa, à á wú òkú wọn, àfi èyí tí ò kú sílé nìkan la lè má roko ẹ̀ wò. Kò ní easy o. Àwọn people yóò ní gbé agbára lẹ̀ o, wọn ò ní gbé agbára lẹ̀. Kò ní easy. Àdẹ̀ ní fi wọ́n lọ́rùn lẹ̀. Aláti gbà padà, a máa gbà padà, a máa gbà padà.